Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Al-Ahadu Samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Wassalatu wassalam ala nabiyyina Muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi ajma'in. Amma ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. A ṣe sàlátù fún Rasul sallallahu alaihi wasallam, kí ládàá rẹ̀ máa bá àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà àti gbogbo àwọn tí ó máa tẹ̀lé orípa ẹsẹ̀ rẹ̀ títí jọ́ gbìndì alkiyama. Èèyàn mọ̀yá nínú Islam, a kí yín káàbọ̀ sí orí ètò wa, ìdánilẹ́kọ̀ọ́ wa tí máa ń wá sí etí ìgbọ́ àti ojú ìwòran yín, iléeṣẹ́ adúláwọ̀ tí a mọ̀ sí African Television. Àbí Ọlọ́run, èyí tá tún máa jọ kọ́ lónìí, kọlọ́run kó ṣe é ní ìbálẹ́jọ́ dáadáa fún àwọn tí ó máa sọ àti etí tí ó máa gbọ́ tí ó máa wò wá nílé ayé ní kọ̀rọ̀ sàárè àti gbangba àlùkìyámọ̀. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ, a sọ̀rọ̀ lórí ìta ń pè ní ìtumọ̀ gbólóhùn la ilaha illallah, ìyẹn ní ìjókòó wa tó kọjá lọ. A tún sọ̀rọ̀ bákan náà, a bọ́ sí agbọ́nrin àwọn májẹ̀mú tó de gbólóhùn tawhidi, ìyẹn la ilaha illallah. A sọ títí látorí ìkíní títí dé orí ìkẹrin sí karùn-ún náà láti dúró ní ìjókòó wa tó kọjá lọ. Nínú àkọ́kọ́, láàrin ìṣẹ́jú péréte karan wa létí, àkọ́kọ́ nínú àwọn májẹ̀mú tó de gbólóhùn la ilaha illallah tó yẹ kí mùsùlùmí kó mọ̀ dáadáa, nítorí kí ìmọ̀ pé la ilaha illallah, ìjẹ́rìí rẹ̀ sí Ọlọ́run lọ́kan ṣoṣo yìí, kó bá lè láǹfààní, kó bá lè jẹ́ tòdodo lọ́dọ̀ Ọlọ́run. Àkọ́kọ́ ni pé kó nímọ̀ nípa gbólóhùn yìí náà. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni wípé yóò ní àmọ̀dájú nípa gbólóhùn yìí, tá a sì ti mú àwọn ẹ̀rí wá láti inú Al-Qur'an àti hadith Rasul sallallahu alayhi wa sallam lórí àwọn eléyìí ní ìjókòó wa tó kọjá lọ. Ẹlẹ́ẹ̀kẹta náà ni pé èyí ó ní gbígbà wọlé rẹ̀ sínú ọkàn èèyàn ní títí pátápátá, tí ó sì mọ́ wá jáde nínú ahọ́n èèyàn náà ní sísọ. Bákan náà, èyí ó jupájú sẹ́lẹ̀ fún àṣẹ tí ń bẹ lábẹ́ pé èèyàn ní ìgbàgbọ́ nínú Ọlọ́run nínú gbólóhùn la ilaha illallah yìí. Níbi tí a ti máa tẹ̀síwájú lónìí, òun náà ni asídìkù alimunafi lilkadhibi. Ká ṣe kí ni o? Ká rí i pé òdodo ń bẹ níbi gbólóhùn tá ń pè yìí. Eléyìí ni ó jẹ́ ká jápọ́jásẹ̀ kúrò níbi ìmọ̀ parọ́ tanra wa, nítorí pé a lè tan Ọlọ́run, bẹ́ẹ̀ sì la lè tan òjíṣẹ́, a sì lè tan àwọn ẹni rere Ọlọ́run tó ti lọ, a sì lè tan àwọn ẹni rere tí ń bẹ lórí ilẹ̀ tá a jọ ń wà. Nígbà tá a bá sì ti lè tan Ọlọ́run, ó yẹ kéèyàn mọ pàápàá in tó ń wí lẹ́nu nígbà tá a ti nímọ̀ ń pa rẹ̀. Táwọn májẹ̀mú ta kà síwájú ti pé ìtótú kan náà ní pé kó jẹ́ lódodo ní gbólóhùn yìí là ń wí. Ọlọ́run lóhun ó dán wa wò. Nínú Suratu Ankabut, Ọlọ́run sọ fún wa níbi àyà ìkejì dé ìkẹta, Ọlọ́run ní pé àásìbà nọ́ọ̀sù an yutraku an yaqulu amanna wa hum la yuftanun. Ọlọ́run ní pé ṣé àwọn èèyàn ń rò ni, ṣé wọ́n ń lérò ń gba rẹ̀ lọ́kàn wọn ni wípé wọ́n mọ̀ sọ pé àwa olùgbàgbọ́ òdodo ni wá, ìgbàgbọ́ òdodo ní Ọlọ́run kan ṣoṣo ni, pé la ilaha illallah ni mo gbójúlé o, tí wọ́n sì mọ̀ sọ bẹ́ẹ̀, wa hum la yuftanun. Ọlọ́run ní pé ṣé àwa ní dán wọn wò ni? Ọlọ́run ní á dán wọn yín wò. Walaqad fatanna alladhina min qablihim. Ọlọ́run ní pé àwọn tó síwájú wọn adán wọn wò, fala ya'lamanna Allahu alladhina sadaqu wala ya'lamanna al-kadhibin. Wọ́n ní ìgbà náà la tó mọ ẹni tí ń sòdodo tó yẹ pé la ilaha illallah rẹ̀ orí rẹ̀ náà ló wà, kìí ṣe pé ń wí tí ò dénú ọkàn rẹ̀, kìí ṣe ń wí pẹ̀lú rọ́ lómi ní la ilaha illallah, la ilaha illallah mo gbójúlé o. Ń bẹ láwùjọ wa tí mo ń sọ bẹ́ẹ̀ tó sì já sí wípé irọ́ ni. Ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa, ó dọwọ́ ọmọdé, ó dọwọ́ àgbàlagbà.
Kó jẹ́ pé ìmọ̀ wí la ilaha illallah kó bá lè wúlò fún wa láyé níyìn ní kọ̀rọ̀ sàárè àti gbangba kìámọ̀, kó jẹ́ nítorí ìta ní o, torí Ọlọ́run lódodo ní í sì ń jáde nínú ọkàn wa. Ọlọ́run bá ní pé a ti dán àwọn tó ṣíwájú mú aján wò, wala qad fatanna alladhina min qablihim, a dán àwọn tó ṣíwájú wò, ìgbà náà la tó mọ àwọn tí ń sòdodo yàtọ̀ sáwọn tí ń parọ́. Mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ó dán yẹn wò. Bí yẹn bá ṣẹ̀ṣẹ̀ gbà síláàmù gan tí wọ́n ní ó pe la ilaha illallah, tó ní ashhadu Allah ilaha illallah wa anna Muhammadan Rasulullah, tó pe gbólóyìn, wọ́n ó tútùmọ̀ rẹ̀ fún irú ìtumọ̀ tá à ń túbọ̀ láti jó ní. Bẹ́ẹ̀ ni ó yẹ kán ṣàlàyé rẹ̀ fún yàn. Ó dọ̀wọ́ àwọn àfa wa arọ̀ wá ká ṣàlàyé ẹ̀ fún wọn lẹ́kùnrẹ́rẹ́, ká wá fi dé fún wọn wípé Ọlọ́run ó dán wọn wò. Mo jẹ́ mùsùlùmí ò ní pé mo kúrò ní àdánwò, ìgbà gan lọ́lọ́run ó ṣẹ̀ṣẹ̀ dán ẹ wò, yóò tẹ́sítì rẹ, yóò dán ẹ wò ní gbogbo ọ̀nà. Kọ́lọ́njọ́ kó mọ̀ dán wa tán, kó mọ̀ lé wa kúrò nínú tí ó jẹ́ ká sórí eré ayé ní ayé àti oríire kọ̀rọ̀ sáré àti ti gbangba kìyàmọ̀. Jàmá ọlọ́kùnrin àti lóbìnrin, Ọlọ́run ó dán wa wò. Ṣé lóòótọ́ la nígbàgbọ́ yìí? Ṣé lóòótọ́ lójú Ọlọ́run la fẹ́ mọ̀ sìn? Ṣé lóòótọ́ la ń sìn ín? Yóò dán wa wò. Ní ló jẹ́ ká rán wa létí nígbà tó nínú ìjókòó wa tó lọ wípé àwọn tí ó ra dánwò jù òun náà ni àwọn ànábì Ọlọ́run. Gbogbo àwọn ànábì Ọlọ́run, kọ́lọ́run kó ṣàánú wa, Ọlọ́run tó gbàgbọ́ o. Ń bẹ nínú wọn tó kó wọnú igi tí wọ́n rẹ́ mọ́gì, táwa náà sì ti mọ̀ tán wọn. Ó wà nínú wọn tí wọ́n ṣe lọ́ṣẹ́ pẹ̀lú bẹ́ẹ̀ wọ́n dálé, ó sì wà nínú wọn tí wọ́n ṣàárẹ̀ bí ànábì Ayub alayhi salatu wassalam. Pẹ̀lú bẹ́ẹ̀ ó ṣàárẹ̀ títí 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 ẹ wo bí tán rẹ̀ ṣe lọ. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ànábì Ọlọ́run, ebi kan ni wọ́n ti wọnú náà. Ànábì Ibrahim alayhi salatu wassalam, ẹ wo gbàgbọ́ rẹ̀ tó yẹ pé nínú tòdodo ní iná ló mọ̀ la Ànábì Ibrahim alayhi salatu wassalam, bàbá àgbàgbọ́, bàbá wa àgbà. Ẹ wo bọ́lọ́ ń ṣe là á nítorí ìgbàgbọ́ tó ní ni o. Tí èyí bá ṣe ìgbàgbọ́ tí Ànábì Ibrahim ní, la ilaha illallah, kò bá mọ́ là nínú kíní o, nínú iná tí wọ́n fi sí. Ọlọ́run bá ní pé kí iná yẹn kó ní o, kú ní baridan wasalaman ala Ibrahim, pé kó di tútù. Kí ló fà á? Nítorí pé ìmánì rẹ̀ ó strong nínú Ọlọ́run, ó tóbi, ó nípọn. Ẹ̀yin olùgbọ́ wa, olùwòran wa, àbí Ọlọ́run kọ́lọ́run jọ kó fà wá nínú ìgbàgbọ́ tó fún Ànábì Ibrahim. Ànábì Ibrahim alayhi salatu wasalam, níbo ńlá tó rán wa létí rẹ̀ wípé ó ń sọ fún àwọn ìjọ rẹ̀, ìjọ bàbá rẹ̀ wípé látòní lọ àwọn òjò mọ́ ṣẹbọ mọ́ o, Ọlọ́run ti fọ̀nà mọ́ òun o, òun ò sì ní bá wọn dà á pọ̀ o. Ọ̀tá ti bẹ̀rẹ̀ láàrin wa nù o pẹ̀lú ẹbọ tẹ́ ń sìn o, àfìgbà tẹ́ bá tó fi ilẹ̀ o. Àyè máa da lúrúpọ̀ mọ́ sàpà, òdodo gbọ́dọ̀ wà nínú láìláì tá à ń pè. Ọlọ́run pé a dán àwọn tó síwájú wò náà látó mọ̀ pé wọ́n ṣe kí ni o, wọ́n jẹ́ olódodo, a sì mọ àwọn tí ń parọ́. Tẹ́bi dórí Rasul sallallahu alayhi wa sallam, Anabi Muhammad, òun náà ṣe kí ni, Ọlọ́run dán wò tó pọ̀. Bákan náà lẹ́yìn àwọn òjíṣẹ́ Ọlọ́run tá a wí wọ̀nyí, àwọn tí ó tún kàn, àwọn náà ni olùgbàgbọ́ òdodo. Ṣé lóòótọ́ la gbàgbọ́? Àtẹni ń sọ̀rọ̀, àtẹni ń gbọ́ wa, ṣé gbàgbọ́ ìwà lọ́kàn wa? Ó yẹ kó ní kálukú wọn bíra rẹ̀, ó yẹ ká mọ túnú ara ò pé ṣé gbàgbọ́ ìwà? Ṣebí oúnjẹ ọ̀sán nìkan lèbi ó kàn pẹ̀lú mi ó ní pé ṣó yẹ kó jóun, ta ní ta ló tún yẹ kó jẹ́? Ọlọ́run dá wa pé kó lè dán wa wò náà ni. Wọ́n ní al-mu'min al-mujarrab, mùmíní Ọlọ́run ó dán wò, iná láàtò lè ṣe kí ni o, yóò tó lè yọ àwọn tí wọ́n mọ́, àwọn tó dúró déédéé kúrò nínú àwọn tí wọn ò dúró déédéé. Ọlọ́run fi lè jọ̀ wá wò. Bákan náà àtàwọn tó tún tẹ̀lé wọn, àtàwọn tó tún tẹ̀lé wọn nínú ìgbàgbọ́. Báyìí lànà bí ṣe ṣàlàyé rẹ̀ fún wa sallallahu alayhi wa sallam. Ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa. Nínú àdìsí tí àwọn olùgbàwọ́ pẹnu pẹ̀lú orí rẹ̀ bíi Bukhari àti Muslim àti àwọn súnánù tó kù, Ànábì sọ pé ma min ahadin yashhad an la ilaha illallah, èyíkéyìí nínú wa, nínú ẹrúsìn Ọlọ́run tó jẹ́rìí pé kò sí Ọlọ́run kankan mọ́ àyàfi Allah tó tó jọ́sìn fún àyàfi Allah náà, tó gbà bẹ́ẹ̀ tí sì ń sin lọ́kan ṣoṣo, tí gbogbo àwọn májẹ̀mú tá ń ka àbọ̀ yìí náà sì ń bẹ nínú ẹ̀mí rẹ̀ tí fi ń hùwà hù, tí sì ń fi ṣiṣẹ́ ṣe. Wa anna Muhammadan abduhu wa rasuluhu, tó sì gbà wípé Ànábì wa Muhammad sọ̀sọ́lá òjíṣẹ́ Ọlọ́run, ẹrúsìn Ọlọ́run ló jẹ́ o. Lẹ́yìn méjèèjì kò sí ìtó tún jẹ́ mọ́. Ẹrúsìn Ọlọ́run tọ́lọ́run dá bó ṣe dá wa, ó wá gbé dìde, ó ṣe é lánàbí òjíṣẹ́ Ọlọ́run ló fi yàtọ̀ sí wa sallallahu alayhi wa sallam. Sídìkan min qalbihi, Ànábì ní pé ló wá jẹ́ pé láti inú ọkàn rẹ̀ pẹ̀lú òdodo ní, kì í ṣe tí ń tanra rẹ̀ tí wọ́n á rò bí ń pòun táwọn èèyàn, illa harramahu Allahu ala nar. Àyàfi kọ́ lọ́run ṣe kí ni, kó ṣe iná léèwọ̀ fún, kò ní rí, kò ní wọnú iná. Ọlọ́run má ṣe ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkan kan wá o. Eléyìí ni májẹ̀mú ẹlẹ́ẹ̀karùn-ún. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹfà, òun náà ni al-ikhlas. Muhim, muhim jiddan. Ó pọn dandan gan, ó ṣe pàtàkì. Èyí olùgbọ́ wa tẹ́ ń wò wá, ó ṣe pàtàkì kéèyàn ní ikhlas. Àfọ̀mọ́ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Àfọ̀mọ́, a ṣe àfọ̀mọ́ ẹ̀sìn fọ́lọ́run tán yányán, àní ṣe nítorí ẹnìkankan. Nítorí máa ṣe nítorí èèyàn kan, òun náà ni ẹbọ kékeré tó já sí wípé ìmọ̀ ń baṣẹ́ jẹ́ ni. Ìmọ̀ ń ṣe kí ni, ó ń ba iṣẹ́ jẹ́. Tíṣẹ́ bá sì bàjẹ́, tí èèyàn wá kú, tí wọ́n sọ pé ó yẹ ẹ máa lọ, Ọlọ́run pé waqadimna ila ma amilu min amalin fajalnahu haba'an manthura. Wọ́n ní káwọn èèyàn máa lọ bí iṣẹ́ wọn, wọ́n ti rí pé iṣẹ́ ní ti kù dànù níjọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámọ̀. Nínú wọn ni àwọn tó já sí wípé ẹbọ iná ni wọ́n kó sínú ọ̀rọ̀ wọn. Ìjẹ́rìí wọn sí Ọlọ́run àtòjíṣẹ́ kò sí nínú ọkàn wọn, kò sí pẹ̀lú torí ìtọ́lọ̀ nìkan. Wọn ò ṣe ń torí ìtọ́lọ́, wọn ṣe ń torí kíni o, torí àwọn èèyàn. Ká má gbàgbé àdíìsì tó rẹwà jùlọ tá a ti kà fún wa ní níbẹ̀rẹ̀ ìgbà tá a bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ ń pa ìpìlẹ̀ mẹ́ta yìí tá à ń kà bọ̀ yìí. Òun náà láti sọ fún wa pé téèyàn bá ṣe iṣẹ́ àárí mi tó bá dijọ́ gbéǹde alùkìyámà, wọ́n ní ó lọ bá àwọn tó ti torí wọn ṣe nǹkan nílé ayé, ṣé yóò rẹ̀san lọ́dọ̀ wọn? Kò dẹ̀ lè rẹ̀san, because ẹnìkankan kò lè san ẹnìkan lẹ́san iṣẹ́ tá à ń ṣe yìí o. Ọlọ́run là ń sìn o, à sìn èèyàn kankan. Ẹnìkan gún mi lẹ́sẹ̀ ní ìṣe lọ mọ́ṣáláṣí mọ́, sóun ló ń sìn ni. Ẹnìkan ṣe báyìí sí mi ní mi ní sin lọ́wọ́ mọ́, sóun ló ń sìn ni. Nítorí pọ́n sọ pé àfáà kan ṣe báyìí, ìgbà àtòrí oníjàbù kan ṣe báyìí, torí ẹ ò nílò jáàbù mọ́. Dúró, ṣe bí ìgbésí ayé òǹkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Òǹkálùkù ni ó dúró wájú Ọlọ́run. Ìwọ náà wá ń gbọ́ ọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n mọ̀ sọ wípé àwọn aborímọ́bò wà, ṣé bẹ́ẹ̀ ni wọ́n náà ṣì wà? Wọ́n ń pè nìkan ní aborímọ́bò wà, ìwọ mùsùlùmí wọn náà wà wípé àwọn kan tí ò tiẹ̀ tó ń borí gan ọtí ẹ̀ níwà, èmi gan níwà jù wọ́n lọ, ìborí mọ́. La ilaha illallah. Orí tó bò ní ó ti jọ̀gá rẹ níbi ara mímú. Ìjáàbù tó lò ní ó ti ṣọ̀gá rẹ níbi ara mímú. Sórí tó kù tí ò tí ì bọ́ ń bẹ̀ yẹn, ìwọ náà wà nú ẹ̀ tó bọ́ nú rẹ, torí pé kò sẹ́ni tó mọ́. Ẹ̀sìn máa ń gba àwọn ọ̀wà burúkú lọ́wọ́ ẹnìkan kan wa díẹ̀díẹ̀ ni. Ẹni Ọlọ́run bá ṣàánú tán yóò sì gba in tó pọ̀ jù nínú àwọn àwà burúkú. Kọ́lọ́njọ kó jẹ́ kí gbogbo àwà burúkú kẹ́sìn wa tá à ń sìn Ọlọ́run jọ̀ọ́ gbà lọ́wọ́ wa, kó jẹ́ pé ìwà dáadáa ni ó wọ ìpele tó pọ̀ jù nínú ìgbésí ayé wa, torí pé a lè mọ́ tán. Mọ́ wàá máa wo ẹnìkan pé àwọn alágbájáre òun fi ẹ̀sìn Ọlọ́run ṣe yẹ̀yẹ́, tó sì já sí pé mùsùlùmí nìwọ, o ti ń kúrò nínú Ìsìláàmù, torí pé nínú tí ń ba ẹ̀sìn jẹ́, tí ń ba Ìsìláàmù èèyàn jẹ́, náà ni kéèyàn máa fi n tí ń bẹ nínú ẹ̀sìn tó jámi Ọlọ́run kéèyàn máa fi ṣe yẹ̀yẹ́. Nígbà míì á sọ̀rọ̀ nípa ilé òun náà nínú ètò wa yìí náà ló wà. Bákan náà bí tá a ti lọ, òun náà ni pé èèyàn ó ṣe nǹkan torí tọlọ́hun, kò ní ṣe nítorí èèyàn kankan. Ọlọ́run bá ní pé wa ma umiru nínú Suratu Bayyina illa liya'budullaha mukhlisina lahud-din hunafa wa yuqimu ssalata wa yu'tu zaka wa dhalika dinul qayyima. Ọlọ́run ní àpáyín láṣẹ nǹkan kan o, ju pé kéèké ẹ máa sin Ọlọ́run ọba lọ́kan ṣoṣo, kẹ́sì ṣàfọ̀mọ́ fún, kẹ́sì mọ́ fún Ọlọ́run ọba pátápátá. Suratu Bayyina, àyà nínú Suratu Bayyina iná lọ́run sọ fún wa níbi àyà ẹlẹ́ẹ̀karùn-ún, lọ́lọ́run ti sọ fún wa hunafa wa yuqimu ssalah. Nígbà ẹ bá ṣàfọ̀mọ́ ẹ̀sìn fún tán, irun tẹ́ wọn akẹ́ kí n torí tọ́lọ́run, ẹ máa gbààwẹ̀ tọ́lọ́run, ẹ yọ zàká nítorí tọ́lọ́run, gbogbo nǹkan tẹ́ bá máa ṣe pátá ká ṣe nítorí tọ́lọ́run. Ọlọ́run ṣàlàyé rẹ̀ fún wa ń bí àti nínú àwọn àyà àti tó kù ìmíì nínú Al-Qur'an Karim. Ọlọ́run pé wa dhalika dinul qayyima. Gbogbo ìtẹ̀yàn bá wá ṣe nítorí tọ́lọ́run yìí, ẹ̀sìn ni wọ́n o, òun là ń pè lẹ́sìn. Ṣùgbọ́n ìtẹ̀yàn bá ṣe nítorí tèèyàn, ó ti kúrò lẹ́sìn o. Ìtorí rẹ̀ làwọn àfáà jẹ́ ó yé wa pé ẹ̀sìn kó tó di pé Ọlọ́run ó gbà á lọ́wọ́ wa, àwọn májẹ̀mú méjì gbọ́dọ̀ wà ń bẹ̀. Gbogbo tá a bá ń pè ní ìbádà, òun náà ń pè ní ṣàrútọ̀ qabulil amal. Ṣàrútọ̀ yìí, ẹ̀yin májẹ̀mú méjèèjì yìí pàápàá jùlọ, òun náà ní kíni àkọ́kọ́ ń bẹ̀ ní kíni al-ikhlas lillah, kéèyàn ṣe gbogbo ohun tí ó ṣe nítorí tọ́lọ́run, torí Ọlọ́run ló pa wá láṣẹ àti máa sìn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, ẹ̀yin jọ̀mọ́, òun náà ní wípé mutabatu Rasul sallallahu alayhi wa sallam. Mutabatu Rasul yìí òun náà ní pé ká ṣe é lóǹdí wọn bí ànábì ṣe ṣe, kó jẹ́ pé bá ànábì ṣe mú ẹ̀sìn wá láṣẹ, àní fi kún, àsì ní yọ kúrò ńbẹ̀. La ifrat wala tafrit, àní ṣàṣejù, a sì ní ṣàṣe ètò, bẹ́ẹ̀ la ní fi kún, la sì ní yọ kúrò ńbẹ̀, nítorí wípé ẹ̀sìn ti pé lánàá nígbà ayé Rasul sọ̀sọ́lá. Ọlọ́run sọ fún pé al-yawm akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakumul Islam dina. Ọlọ́run ní pé èní mo ti pé ẹ̀sìn fún yín o, ìwà Ànábì sallallahu alaihi wasallam, mo sì ti ṣe àfọ̀mọ́ rẹ̀ fún yín dáadáa, mo wá pé ìdẹ̀ra mi lé yín lórí. Akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati, ìdẹ̀ra mi wá pé lé yín lórí. Wa raditu lakumul Islam dina, wa raditu lakumul Islam dina, mo sì tún yọ́nú sí Islam kó mọ jẹ́ ẹ̀sìn fún yín. Ẹ wo nǹkan, ẹ wọlá ẹ̀kọ́ tá a rí ń bí àyà yìí pọ̀, ṣùgbọ́n ẹ̀ tó jójú ọ̀rọ̀ wa gan bẹ̀ ni pé ẹ̀sìn ti pé, àìfi kún, àìsì yọ kúrò ń bẹ̀. Káwádìí nípa ohun tó yẹ ká ṣe nínú ẹ̀sìn. Eléèwí eléèwí kò kàn wá, torí pé àwọn ìyẹn kọ́ lọ́lọ́run rán sí wa. Alákàṣe a gbọ́dọ̀ ṣe àpọ́nlé fáwọn àfáà ẹ̀sìn nípa ìgbìyànjú wọn ní ojúpọ̀nà Ọlọ́run tó jíṣẹ́ tí wọ́n bá àwọn sàhábé lórí rẹ̀, kọ́lọ́n bá yọ́nú sí gbogbo àwọn sàhábà látòkè délẹ̀. Májẹ̀mú yìí òun náà ni ẹlẹ́ẹ̀kẹfà nínú àwọn májẹ̀mú. Anábì sallallahu alaihi wasallam ó sọ nínú àdìsí rẹ̀ kan pé ẹni tí ó wà nínú àwọn tóun ó ṣìpẹ̀ fún, tí ó jogún ṣìpẹ̀ níjọ́ gbèǹde alùkìyàmọ̀, òun náà lẹ́ni tó yẹ pé man qala la ilaha illallah, òun ṣìpẹ̀ rẹ̀ níjọ́ gbèǹde alùkìyàmọ̀, tó yẹ pé khalisan min qalbihi, láti inú ọkàn rẹ̀ wá ní o, aw min nafsihi, àbí ní tinú ẹ̀mí rẹ̀ ló jẹ́ pé ó mọ́ kangakanga, kò sí kíni o, kò sí ìròpọ̀ mọ́ ẹ̀bọ ńbẹ̀. Bákan náà ó tún sọ ńbẹ̀, ó ní pé níbòmí, ó ní pé inna Allaha, dájúdájú Ọlọ́run, harrama ala nari man qala la ilaha illallah yabtaghi bi dhalika wajhillah azza wa jal, rawahu Muslim. Ó ní pé ẹni tó bá já sí wípé ó pe la ilaha illallah tí fi ń wojú rí Ọlọ́run, kò ṣe nítorí ẹnì kankan, pé irúfẹ́ ẹni náà Ọlọ́run ó ṣe iná lé èèwọ̀ fún, kọ́lọ́njọ kó ṣe iná ní èèwọ̀ fẹ́ nìkan kan wa, yálà nílé ayé ń bí ní kọ̀rọ̀ sáré àti gbangba kìámọ̀ pàápàá jùlọ. Ẹ̀yin olùgbọ́ wa, májẹ̀mú ìkẹfà nìyẹn. Ẹlẹ́ẹ̀keje òun náà ni pé alimuhabatu lihadi kalma atayyiba, kéèyàn ní ìfẹ́ gbólóhùn yìí, bó lè yóò ṣe máa ṣe nǹkan tí ò ní nífẹ̀ẹ́ rẹ̀. Bó láti gbọ́dọ̀ bó kí ẹ jẹ́ ká rò ó ná. Àná nǹkan tí mò ń ṣe rè o, kí ló tó o ṣe ní nífẹ̀ẹ́ tó o lóò gbàgbọ́? Ìyẹn máa nífẹ̀ẹ́ rẹ̀, iná ni ìgbàgbọ́ ní fi máa ń pé. Ìyẹn máa ń nífẹ̀ẹ́ rẹ̀ ní ó fi já sí pé n tó ń ṣe gangan gan rèé tó nífẹ̀ẹ́ sí àti máa ṣe, tí ò bá ti sífẹ̀ẹ́ ń bẹ̀. Bó lè yóò sọ pé òun nífẹ̀ẹ́ Ọlọ́run tí ó sì máa ń fa ọgbà rẹ̀ ya, k'Ọlọ́run ṣàánú ẹnìkankan wa. Bó lè yóò sọ pé òun nífẹ̀ẹ́ Ọlọ́run tí ó tún máa da orogún pọ̀ mọ́ Ọlọ́run, èèwọ̀ ni. Ìfẹ́ yìí ó dọ̀ràn yẹn ká nífẹ̀ẹ́ gbólóhùn tá a pè yí pé kò sí ẹlòmíì tó tó jọ́sìn fún àyàfi Ọlọ́run ọba subhanahu wa ta'ala, dọ́wọ́ ọkùnrin wa tó obìnrin wa. Ọlọ́run bá jẹ́ kó yé wa nínú Alukurani Karim, nínú suratu Al-Baqara níbi àyà 65, Ọlọ́run sọ pé wàmínà nọ́ọ̀sì ń bẹ nínú àwọn èèyàn tó já sí pé man yattakhidhu min dunillahi andada, tí wọ́n ń sin nǹkan míì, wọ́n gbà nǹkan míì tó ń sìn lẹ́yìn Ọlọ́run ọba Allah, yuhibbunahum kahubbillahi, wọ́n á máa jọ́sìn fún, wọ́n ń wórí fún, wọ́n forí kanlẹ̀ fún, wọ́n ń sìn bí ìgbà irúfẹ́ tó yẹ kó fún Ọlọ́run náà lọ ń fún nǹkan míì. La ilaha illallah, wọ́n ń fún igi, wọ́n ń fún ọ̀pẹ, Ọlọ́run ló sì yẹ kán fún. Yuhibbunahum kahubbillahi, irúfẹ́ tó yẹ kán fún Ọlọ́run náà lọ ń fún, wọ́n fún gbogbo òrìṣà, lọ́n fún àwọn nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run bá ní àwọn èèyàn yìí, àwọn tó yẹ pé walladhina amanu, oníṣùgbọ́n àwọn olùgbàgbọ́ òdodo, ashaddu hubban lillahi, àwọn ìfẹ́ wọn máa ń dúró ti Ọlọ́run gan, ìfẹ́ wọn máa ń lé níbi Ọlọ́run, wọ́n máa ń nífẹ̀ẹ́ Ọlọ́run gan, wọ́n máa sìn ín ní kọ̀rọ̀ àti ní gbangba, wọ́n sì máa ń tẹ̀lé àṣẹ rẹ̀. Kọ́lọ́run kó ṣe wá bẹ́ẹ̀, kó kà wá kún àwọn olùgbàgbọ́ òdodo. Ọlọ́run sọ bẹ́ẹ̀ nínú sóòrà yìí, àbí Ọlọ́run kọ́lọ́run kó ṣe wá nínú wọn. Bákan náà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní pé thalath, àwọn mẹ́ta kan bẹ, thalathun, àwọn mẹ́ta ń bẹ tó yẹ pé man kunna fihi wajada halawatal iman. Ìròyìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìran àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àbí ìṣesí mẹ́tẹ̀ẹ̀ta yìí tí a bá ti rí i lára ẹnìkan, Ànábì ní yóò jogún èrè ìgbàgbọ́. Adùn ìgbàgbọ́ ó máa jẹ́ tiẹ̀ níyẹn ayé ní kọ̀rọ̀ sáré àti gbangba kìámọ̀, yóò sì gbádùn rẹ̀. Adùn bẹ́ẹ̀ bí ìgbàgbọ́. Ànábì wa sọ pé ẹni tó já sí pé ìfẹ́ Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ ní máa ń bẹ lẹ́mìí rẹ̀ ń gbogbo ògbà. Ọlọ́run ni o, ntọ́lọ́run bá ti wí ni o, ntánàbí bá sọ ni o, iná ní máa ṣe irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa wípé wọn ó jèrè gbàgbọ́. Bákan náà àtẹni tó já sí pé ó kórìíra, ẹni tó jẹ́ pé ó tún nífẹ̀ẹ́ èèyàn nítorí tọ́lọ́ níṣe máa ń nífẹ̀ẹ́ èèyàn, kí torí pé tí ń wà lọ́wọ́ ló wà lọ́wọ́ èèyàn. Èèyàn máa ń nífẹ̀ẹ́ àwọn èèyàn nítorí pé wọ́n máa ń sin Ọlọ́run ni. Nítorí tí ń bẹ lọ́wọ́ èèyàn tó ti torí rẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀, ó lè má ní mọ́ lọ́la o. Ní tí ń fún ẹ lénìí, ó lè má lè fún ọmọ ńjọ́ míì. Torí eléyìí nífẹ̀ẹ́ rẹ̀ nítorí Ọlọ́run, torí tó bá rí nǹkan nígbà mọ́ lọ́wọ́ rẹ̀, kífẹ̀ẹ́ ní lè mọ́ wà ń bẹ̀. Ọkọ ó nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ nítorí Ọlọ́run, ìyàwó nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ nítorí tọlọ́run, àwọn ọmọ wa nífẹ̀ẹ́ wọn torí tọlọ́run, láàfin máa tọ́ wọn lọ síbi ntọ́lọ́run fẹ́, táàfin máa sọ fún wọn pé ntọ́lọ́run ò fẹ́ lélẹ́yìí kan jìnnà sí i. Ìfẹ́ nu wo, ìfẹ́ torí tọlọ́run òun ni èé lábà wọn. Ìfẹ́ torí tọlọ́run ní fi máa ń lóore nú. Ẹ̀wọ̀n tánàbí sọ sallallahu alaihi wasallam, ànábì ń sọ fún wa nípa ìfẹ́yàwó, ó ní tún ká olè mọ́rí à lé àrùbáyìn. Nínú àdámọ́ àwọn èèyàn ni pé wọ́n máa ń fẹ́yàwó nítorí kíní o, torí nǹkan mẹ́rin. Kò sọ wípé ká fẹ́ o, ẹni pé wọ́n ló wí, kò sọ pé ẹ kò pàṣẹ. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, kò sọ pé ẹ ṣe bẹ́ẹ̀. Ká gbọ́ yé. Tó ń ká olè mọ́rí à, tó ń ká olè mọ́rí àtù, wọ́n máa ń fẹ́ ìyàwó lé àrùbáyìn nítorí nǹkan mẹ́rin. Nígbà tó wá ká lọ kàábọ̀, ó wá sọ fún wa pé fáàlẹ́ kàbí díìnì tẹ́rìbá ti yàdàk. Ó ní torí ẹ̀sìn ní kẹ́ ẹ ṣe fẹ́ ìyàwó, torí ẹ̀sìn ní kó o ṣe fẹ́ ọkọ o, kọ́wọ́ rẹ má bàa gbófo. Ìfẹ́ Ọlọ́run. Èèyàn gbọ́dọ̀ nífẹ̀ẹ́ tọlọ́run lára èèyàn. Ìfẹ́ tá a níyẹn ìfẹ́ tọlọ́run, torí pé ìyàtọ̀ ń bẹ ní ìfẹ́kúfẹ̀ẹ́. Ìfẹ́kúfẹ̀ẹ́ ni kéèyàn lọ ṣe nǹkan míì tí ò sí lórí agbọ́nrin títí tọlọ́run. Abẹ́ Ọlọ́run kọ́lọ́run kó jẹ́ kí a lè nífẹ̀ẹ́ rẹ̀ tinútinú, ká sì lè jèrè rẹ̀. Bákan náà ẹni tí ó tún jèrè ìgbàgbọ́ tó nínú èrè ìgbàgbọ́ òun náà ni pé ẹni tó yẹ pé ìmọ̀ ń kórìíra kó ń padà sínú kèfèrí lẹ́yìn ìgbà tọ́lọ́run ti sọ di mùsùlùmí. Yálà wọ́n bí sínú rẹ̀ ni, àbọ̀ ẹ̀ṣẹ̀ ń gbọ́ yé sí ni, àbọ̀ ẹ̀ṣẹ̀ gbà síláàmù ni, ó gbọ́dọ̀ mọ kórìíra àti padà sínú kúfúrú nínú kèfèrí. Kọ́lọ̀ mọ́ ṣe à ń kèfèrí nígbà tó ti ṣe wá di mùmìnì. Ìtókẹ́ni ń bẹ̀ tí ń ṣe ìkẹjọ nínú àwọn májẹ̀mú tó de gbólóhùn la ilaha illallah, òun náà ni kéèyàn ṣe kí ni o, kó ṣe kèfèrí gbogbo tí wọ́n bá ń sìn lẹ́yìn Ọlọ́run. Kéèyàn ní hatred, kó bínú sí gbogbo tí àwọn èèyàn bá ń sìn lẹ́yìn Ọlọ́run, kó má nífẹ̀ẹ́ sí i. Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run jẹ́ kó yé o nígbà tí ń ṣàlàyé fún nípa Ànábì Ibrahim wípé Ànábì Ibrahim sì sọ fáwọn ìjọ rẹ̀ pé qad bada baynana wa baynakumul adawa wal baghdha hatta tu'minu billahi wahda. Láti ẹni lọ, èmi ò mojú pa mo bọ́ pa bọ́sẹ̀ o, ìbá yín ṣe bọ́ mọ́ o, ìbá yín ṣe ń tẹ́ ń ṣe mọ́ o. Hatta tu'minu billahi wahda, tẹ́ fi gbọ́ Ọlọ́run gbàgbọ́ ní ọ̀kan ṣoṣo. So Ànábì sọ kí ni o, Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún Ànábì nípa tó ṣẹlẹ̀ tí Ànábì Ibrahim sọ fún àwọn ọjọ́ rẹ̀, bóyá jẹ́ bàbá àgbàgbọ́. Ó ní ó ti bẹ̀rẹ̀ láàrin wa o, ṣe tiẹ̀ kí n ṣe tèmi. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe sọ fún Ànábì wa Muhammad sọ̀sánná pé lakum dinukum waliya din, kó máa ṣe tiẹ̀ kí wọ́n náà máa ṣe tiẹ̀. Al-Islam wa shari'atuhu salih likulli zaman wa makan. Islamu ẹ̀sìn tó ti pé ni, ó ti pé mutakamil. Shari'atul Islam mutakamila. Ṣẹ̀ríà Islam, òfin Islam ó ti pé o, a kì í fi kún, a kì í yọ kúrò ńbẹ̀, a kì í fi kún láti ibì kan ká máa lo ọpọlọ àwọn míì ká fi ṣe, a dẹ̀ kì í mú kúrò ńbẹ̀ torí pé ó ti pé, ó sì bá gbogbo àsìkò àti ìgbà ló bá mu. Látara eléyìí, májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹjọ òun náà lélẹ́ẹ̀ kátà àkàyí. Tá bá lọ wo Alukurani orí kejì bíi 156, ìyẹn 256, kálọ̀ káyà yìí, Ọlọ́run bá ó sọ pé nítorí àsìkò wa kálọ̀ káyà yìí dáadáa tí ń sọ fún wa ń bẹ̀ káfíìsì kejì àyà tá a kà yẹn. Bákan náà, Ànábì sallallahu alaihi wasallam ní pé wa man qala la ilaha illallah, Ẹ̀ ń bá pé tó jẹ́rìí pé kò sí Ọlọ́run kankan mọ́ tó tó jọ́sìn fún àyàfi Allah, wa kafara bima yu'badu min dunillahi, tó sì ṣe kèfèrí gbogbo tí wọ́n ń sìn lẹ́yìn Ọlọ́run, harrama malahu wa damuhu. Ọlọ́run ṣe kíni? Ọlọ́run ṣe kíni? Yóò ṣe gbogbo dúkìá tó fún, ẹ̀jẹ̀ rẹ̀ àti ìgbésí ayé ẹ̀ yóò ṣe léèwọ̀ fún iná. Ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa, káwa náà ní àwọn májẹ̀mú yìí lára, ká sì kà nípa rẹ̀ dáadáa. Àbí Ọlọ́run kọ́lọ́n jọ̀ọ́ kó jẹ́ kí májẹ̀mú yìí máa wà nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ́n jẹ́ a lè máa fi ṣiṣẹ́ ṣe, kọ́lọ́n jẹ́ a lè máa fi hùwà wù, kọ́lọ́n sì wá gbà ní ìbádà fún wa, kọ́lọ́n mọ́ dàálù wá láyà, kọ́lọ́n kó ṣe ní ìbálẹ́jọ́ dáadáa fún ẹnu tó ń sọ àti tó ń gbọ́ wa tó sì ń wò wá nílé ayé ní ìní kọ̀rọ̀ sàárè àti gbangba àlùkìyámọ̀. Ìyẹn ọmọ ìyá wa nínú Islam, ibi ni a ti dúró fún ètò tòní. Àbí Ọlọ́run kọ́lọ́n mọ́ ṣe ní àṣemọ́ fún ẹnìkọ̀ọ̀kan wa, táwa tá à ń gbọ́ àtàwa tá à ń sọ, kọ́lọ́n kó fi sínú iṣẹ́ orí ẹnìkọ̀ọ̀kan wa. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.